Ẹ kú déédéé wò. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Èèyàn kan ló tiẹ̀ ń béèrè lọ́wọ́ mi, ọmọdé lónítọ̀hún yẹn, bí ọmọ ló jẹ́ sí mi, but ó kàn ń béèrè advice lọ́wọ́ mi ni pé kí n fún un lá advice pé mo mọ̀ pé òun ti ń dàgbà, pé but àwọn tóun rí, àwọn tó ju òun lọ gan-an lòun máa ń rí pé tó fẹ́ fẹ́ òun, pé kí ni mo rò nípa ẹ̀. Mo ní choice olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Nǹkan tó wù ẹ́ kò wù mí, nǹkan tó dẹ̀ wù mí kò lè wù ẹ́ ńgbà míì. Mo ní for èmi o, when I was your age, mi ì fẹ́ àgbàlagbà rí. Not that I'm special or ẹlòmíì lè máa rò pé ìgbéraga. It's not ìgbéraga, it's choice olúkálùkù. I'm not attracted to àgbàlagbà, so I don't know why, because to me, èmi believe wọ́n ti lo ìgbésí ayé wọn and I'm at my prime of age, màá tún máa fárúgbó. I rather remain single nígbà yẹn ni o. Ọlọ́run máa mú gbogbo wa. I'm not putting it down, but ọkọ tèmi kàn sọ fún ni pé tó wá fẹ́ fẹ́ àgbàlagbà, tó mọ̀ pé àgbàlagbà ló wù ẹ́, because ẹlòmíì á ní òun fẹ́ àgbàlagbà torí love. It's hard for me to believe that. But tí mo lè fi fẹ́ àgbàlagbà ni bóyá security, bí ó ní nǹkan tó fẹ́ ṣe fún mi. Gbọ́rú ọmọdé yìí sí, mo béèrè lọ́wọ́ ẹ̀ pé, are you going to marry the person because of love or because nǹkan tó ń ṣe fún wa rẹ́rìn? Kò fún mi lésì ẹ̀ o. Mo ní bóyá pé tó wáyé pé because of love, go ahead and do it. America la wà yìí. Then another thing tí mi kì í like láti fẹ́ àgbàlagbà nígbà yẹn ni pé, especially ní Nàìjíríà tí mo ti wá, kò sí bó ṣe lè fẹ́ àgbàlagbà tó, wọ́n máa ṣe fẹ́ kó respect àwọn. Kí lẹ fẹ́ jẹ? Kí lẹ fẹ́ mu? Ṣé ta bá tún bára wa ní ìbálòpọ̀, mọ́ máa ní ṣe enjoy ẹ̀ ni, àbí ẹni tí mo lè sọ pé kó gbẹnu dákẹ́, orí ẹ̀ ò pé, jokingly, tó máa feel offended? That's one of the reasons tó tí mi lè fi fàgbàlagbà. But America ń bì táwa yìí o, even àwọn Nàìjíríà mi tó wà lọ America, tó bá ń fọmọdé rí mi fi kò pè mí lórúkọ ni o, wọn máa nǹkan ọmọ kékeré pa àwọn lórúkọ tó bá ti lè kẹnu sí. But Nàìjíríà, tó bá ń fẹ́, wọn máa ṣe fẹ́ kó respect àwọn. Kì í ṣe gbogbo wọn ni mò ń sọ, but some of them. So mo wá béèrè lọ́wọ́ ẹ pé if it's okay financially, tó yẹ pé wà okay láti tọ́jú ẹ, love love náà, tó wá pé love ẹ. Then another thing pé sexually, can that person satisfy you? Gbogbo ẹ̀ lásán sìn, tó bá lè satisfy ẹ sexually nígbà tẹ̀ ṣì ń date, báwo ló ṣe fẹ́ satisfy you tẹ́ bá fẹ́ra yín? Ó kú sẹ́rìn náà. Mo ní kò rò dáadáa. I'm not going to tell you go for it or not go for it. Èmi kọ́ ni máa bẹ́ẹ̀ fẹ́, èmi kọ́ ni máa wà nínú relationship yẹn, but advice mo kàn lè fún ẹ ni pé, are you ready for it? Then ṣó ti níyàwó rí? Ṣó láwọn ọmọ àgbàlagbà tó dàbí èjẹ àbí kò ní? Kí ló fẹ́ ṣe fún ẹ? Then tó bá fẹ́ tán, let him do something in your name. Mo tó yẹ kó ti láwọn ọmọ tẹ́lẹ̀ o. Gbọ́, àwọn ọmọ ayé ìsìn, wọ́n lè fight over it tí bàbá wọn bá kú o. Kì í ṣe pé mo sọ pé ó máa ṣáájú ẹ kú o, because age kan ló fi ń pín kú o, but secure yourself with the guy. Anybody tó bá fẹ́ fẹ́, kẹ́ ládéhùn pé nǹkan báyìí ló máa ṣe fún mi, kẹ́ dẹ̀ fi sí writing, bí ó máa fi sínú will ẹ̀ ni, especially tó yẹ pé ó ti níyàwó. Ẹlòmíì ti níyàwó méjì, mẹ́ta, ó ti fi wọ́n sílẹ̀, ó ṣe àfẹ́ fọmọ kékeré. You have to secure your sitting with that person. Nǹkan tí mo sọ fún ni ó wá ní mo ṣe. Èmi ò sọ pé kó má fi onítọ̀hún yẹn o, but kó lọ wo gbogbo àwọn pros and cons ẹ̀, pé ṣónítọ̀hún yẹn ó lágbára láti satisfy òun. Then tó bá fẹ́ bímọ, ṣó sì lè fún ẹ lóyún? Ṣé ìwọ náà rò pé o lè lóyún fún? Gbogbo orúkọ bẹ́ẹ̀ níyàn láti rò. Èèyàn ò lè gbọ́ gbúrúgbúrú òjò ń sí kó domi àgbàdànù, because the everything is rosy, rosy, rosy tẹ́ bá ń fẹ́ra yín. Tó bá wọnú ẹ̀tàn ni awareness máa wà fún a lot of things tí olúwẹ̀ máa dojú kọ. Ọlọ́run ní mú gbogbo wa, but gbogbo nǹkan tá a máa ń ṣe, ẹ ká máa ṣe pẹ̀lú orí pípé.
Bí ṣe sọ síwájú, Ọlọ́run ò ní mú wa, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out, ire o.